QHTV. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a tún máa kí yín pé ẹ tún kú ilé báyìí là kí ara lé, ẹ káàbọ̀ báyìí là kí èrò ọ̀nà, ẹ kú ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta. Òun náà ni a máa ń kíra ẹni tó bá ti tó bí ọjọ́ mélòó kan tó jẹ́ pé a ti ríra wa kàn. Ẹ̀yin yẹn wa, ǹjẹ́ kí n máa sọ fún yín pé lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. A tún kí yín pé àtọjú àti etí tí ẹ bá fi ń gbọ́ wa, ìkankan ò ní dín bẹ́ẹ̀ o. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká rí wàhálà, àní rí wàhálà, àní kan ìbànújẹ́. Ọ̀rọ̀ kan bẹ tí ó ṣẹlẹ̀, bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan lè ti gbọ́ tẹ́lẹ̀, òun náà ní nípa ọ̀rọ̀ adẹ́rìnpòṣónú kan tí wọ́n ń pè ní Trinity Guy. Ẹ tún kàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Ọ̀rọ̀ Trinity Guy tó jẹ́ aláwàdà, ṣé tí mo ọmọkùnrin yẹn tó máa ń da omi lé àwọn èèyàn lórí, da ìlú bọ́ lé èèyàn lórí ńgbà míì, tàbí kó fa wíìgì yọ lórí àwọn èèyàn. Ìgbà tí mo gbọ́ tí wọ́n ní àwọn ọlọ́pàá ránṣẹ́ pé, mo ní kí ló dé tó fi rí bẹ́ẹ̀, kí ni nǹkan tó ṣe? Ni wọ́n bá ní ẹ̀ṣẹ̀ ńlá kan ló má ṣe. Wọ́n ló fọmọ ọdún 10 kan ṣe prank. Wọ́n ló wá ń bi ọmọ ọdún 10 yẹn pé colour kíní abẹ́ òun, kíni colour kíní abẹ́ òun. Wọ́n ló ń bi ọmọ ọdún 10 bẹ́ẹ̀ léèrè. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé Trinity Guy bá mọ̀ ni, ẹ̀ǹpẹ̀rúfẹ́ nǹkan bẹ́ẹ̀ ó lòdì sófin púpọ̀. Ẹ rí i pé àṣìṣe ńlá dẹ̀ ni, because àgbàlagbà gan èèyàn gbọ́dọ̀ máa bí nírú nǹkan bẹ́ẹ̀ níta gbangba, ká má wàá sọ pé ọmọ ọdún 10. Wọ́n wá sọ pé ọ̀rọ̀ yẹn ló ṣàfà wàhálà. Ibi tí mo wá ń lọ ni pé wọ́n lẹ́nu tó wá jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Mr. Olúmúyìwá Adéjọbí, wọ́n láwọn náà wá ránṣẹ́ pé wípé káwọn ọlọ́pàá Ọ̀yọ́ State níbi tó ń gbé kán arrest ẹ̀ pé because ìwà tó wù yẹn lòdì sí òfin. Now wọ́n wá gbé Trinity Guy. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń rò pé àwọn tó lè gbà á lẹ̀ nínú ọ̀rọ̀ yẹn, òun náà ni àwọn òbí ọmọdébìnrin tí ó lò ọmọ ọdún 10 náà, ìpè bóyá táwọn àwọn ti rò pé tí àwọn òbí ẹ̀ bá ti sọ pé àwọn máa ń pa ẹ̀, gbogbo ẹ̀ máa lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ padà tó wá bábòmí yọ, òun ní nǹkan tí ó wá yani lẹ́nu púpọ̀. Wọ́n ní àwọn òbí ọmọbìnrin ọmọ ọdún 10 yìí, wọ́n làwọn náà yọjú sílé ẹjọ́ pé Trinity Guy sọ fáwọn kó tó di kó ṣe é. Àti Trinity Guy àtàwọn òbí ọmọ náà, wọ́n ní wọ́n ṣáà ti wà ní àtìmọ́lé báyìí lẹ́yìn tí wọ́n gbé wọn kúrò nílé ẹjọ́. Ibi tí mo wá lọ ń bẹ̀ ni pé ìmọ̀ràn yìí èèyàn á nídìí kó tó di pa máa lọ sí second program lórí ọ̀rọ̀ Trinity Guy yẹn. Ǹjẹ́ irúfẹ́ ìgbésẹ̀ tí Trinity Guy gbé láti máa bí ọmọ ọdún 10 wípé kíní abẹ́ òun, kíní kọ́lọ̀ ẹ̀, ṣe mọ̀ pẹ̀lú bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ pé kò bófin mu tó àbí pé kò dáa tó, a sì torí àwọn yẹn tí wọ́n sọ pé wà òkè, but àwọn tó ní pé kíní yẹn ò bójú mu rárá rárá tó, àwọn náà pọ̀ jù. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí olólùfẹ́ wa, ǹjẹ́ irúfẹ́ nǹkan bẹ́ẹ̀, ojú wo lẹ fi wò ó?
Ìyẹn jẹ́ abala kan. Gbogbo tẹ́ bá fẹ́ sọ, ẹ fi sọ́ndà comment. Ìyẹn jẹ́ abala kan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé ẹ̀yẹn wo òṣèrékùnrin yìí, Johnson, kí náà ń pè é, Johnson, ọkọ Tóyìn Aimakhu tẹ́lẹ̀, ó wá jáde, òun náà dẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ síjọba pé kán jèbù rẹ̀. Ẹ jẹ́ agbọ́rọ̀ tí Johnson yẹn náà, ẹ jẹ́ agbọ́rọ̀ tí Johnson yẹn náà, ẹ jẹ́ agbọ́rọ̀ tí Johnson yẹn náà. Tá bá ti gbọ́ yẹn, ẹ lè gbọ́ nǹkan tó sọ. Johnson jáde. Kí lẹ́ ń pe Johnson? Orúkọ ẹ̀ máa pa mí lórí o.
Onítíátà yìí rawọ́ ẹ̀bẹ̀ gidigidi sáwọn ọlọ́pàá.
Ẹ gbọ́ nǹkan tí Johnson sọ.
Gbajúmọ̀ òṣèré tíátà ilé wa kan, Adéníyì Johnson, ọkọ Ṣèyí Ẹdùn, tóun náà jẹ́ ìlúmọ̀ọ́ká onítíátà, ti pàrọwà sáwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ilé wa pé kí wọ́n jèbùrẹ́, kí wọ́n fìyè dénú lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n torí ẹ̀ wọ́ ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú tó fìlú Ìbàdàn ṣebùgbé ní Abdullahi Moruf Adisa, táwọn èèyàn mọ̀ sí Trinity Guy, lọ ilé-ẹjọ́, tádájọ́ sì ti lá a mẹ́wọ̀n báyìí.
Adéníyì Johnson, yes,
Adéníyì ní ohun tọkùnrin náà yóò jẹ́ ló ń wá kiri, kí wọ́n ṣàánú ẹ̀, kí wọ́n foríjì í lórí èyí tó ṣe yìí. Lórí ìkànnì Instagram rẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́kọ Ṣèyí Ẹdùn ti rawọ́ ẹ̀bẹ̀ náà láṣàlẹ̀.
Ah ah, ẹ máa bọ́rọ̀ bọ̀, ẹ máa bọ́rọ̀ bọ̀, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Torí adẹ́rìn-pọ̀ṣónú Trinity Guy, iléeṣẹ́ ọlọ́pàá ilé wa táwọn èèyàn mọ̀ sí Trinity Guy lọ ilé-ẹjọ́, tádájọ́ sì ti lá a mẹ́wọ̀n báyìí.
Ẹ máa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ àgbọ̀ tán.
Adéníyì ní ohun tọkùnrin náà yóò jẹ́ ló ń wá kiri, kí wọ́n ṣàánú ẹ̀, kí wọ́n foríjì í lórí èyí tó ṣe yìí. Lórí ìkànnì Instagram rẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́kọ Ṣèyí Ẹdùn ti rawọ́ ẹ̀bẹ̀ náà láṣàlẹ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 26 oṣù kẹfà yìí, èyí tó ṣe rẹ́gí pẹ̀lú ọjọ́ tílé-ẹjọ́ májísrèètì kan ti Trinity Guy mọ́ gbàgà nìbàdàn. Adéníyì ní nítòdodo òun ò fara mọ́ ẹ̀sùn tí wọ́n torí ẹ̀ mú gbajúmọ̀ aláwàdà yìí, àmọ́ òun ò láwíjàre kankan lórí ẹ̀ ju pé kóun bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn aláṣẹ láti fi èyí fa Trinity Guy létí. Ó lọ́rọ̀ àtijẹ àtimu ló sún dédìí fíìmù tó yà ọ̀hún tó fi dọ̀rọ̀ pé àṣejù bàbá àṣetẹ́wọ̀.
Ẹ̀yin yẹn, ibi tí mo wá lọ́nbẹ̀ ni pé ní gbogbo ìgbà tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, méjì méjì làwọn èèyàn máa ń dúró, méjì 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 méjì. Ìyẹn ni pé ojú ọ̀nà méjì làwọn èèyàn máa fi ń wo ọ̀rọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Trinity Guy, ó jẹ́lẹ̀ tó jẹ́ pé kò bójú mu, ṣùgbọ́n ṣe mọ̀, kò sẹ́ni tó máa lè sọ pé káwọn ọlọ́pàá fìyà jẹ. Ẹ̀bẹ̀ náà ni gbogbo èèyàn máa bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ ṣíjú àánú wò, ìwà tó wù kò dáa rárá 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 rárá, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí ojú àánú, ẹ bá wa ṣí wò. Ojú àánú ni Adéníyì Johnson béèrè fún. Ibi tí mò ń lọ ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tó wá ti bu ẹnu àtẹ́lu Adéníyì Johnson fúnra ẹ̀ pé kò yẹ kó bẹ̀bẹ̀ fòró nǹkan yẹn. Ibi tí mò ń lọ nìyẹn. Adéníyì Johnson náà, ìtara ló ta, ara ló ta, tó dẹ̀ fi rò pé ah, irú nǹkan báyìí, kí ìjọba, káwọn ọlọ́pàá dákun, kán síjú àánú wo Trinity Guy, pé bó tiẹ̀ jẹ́ pé nǹkan tó ṣe kò ń ṣe nǹkan tó bá ojú mu, pé ṣùgbọ́n kán jọ kán síjú àánú wo Trinity Guy. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ló jẹ́ pé wọ́n jáde tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bú Adéníyì Johnson náà wípé ṣé tó bá jọmọ tiẹ̀ náà ní kinní kan, pé ṣé ó máa sọ pé kán síjú àánú wò. Meanwhile, òun gangan Adéníyì Johnson gan ti sọ sínú ọ̀rọ̀ tiẹ̀ gan pé òun mọ̀ pé nǹkan tí ó ṣe yẹn ò dáa, pé òun kàn bẹ̀bẹ̀ ni pé káwọn ọlọ́pàá jọ kán síjú àánú wò. Ẹ wá jábìrà wa léèrè, ǹjẹ́ lórí irúfẹ́ ẹ̀bẹ̀ tí Adéníyì Johnson wá bẹ̀ on behalf of Trinity Guy yẹn, ṣáà lè sọ pé burú jù ní ẹ̀yìn yẹn wá, àbí bó ti yẹ kó rí náà nìyẹn? Irú ẹ̀bẹ̀ tí Adéníyì Johnson bẹ̀ on behalf of Trinity Guy pé ẹ dákun, tó ní kán síjú àánú wò Trinity Guy, ṣé Adéníyì Johnson jẹ̀bi bó ṣe bẹ irúfẹ́ ẹ̀bẹ̀ yẹn ni, àbí nǹkan tó ṣe ó jẹ́ nǹkan tó dáa? Torí pé àwọn èèyàn tó ti pín ọ̀rọ̀ yẹn sí méjì. Àwọn kan sọ pé irú ẹ̀bẹ̀ burúkú wo ló ń bẹ̀ yẹn, ṣé tó bá jọmọ tiẹ̀ náà ní ṣó lè gbàrú ẹ̀? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ làwọn èèyàn kan náà sọ pé ṣé bẹ́ẹ̀ gbọ́tò náà ti sọ pé nǹkan tí Trinity Guy ṣe yẹn ò dáa lóòótọ́, òun kàn ń try láti bẹ ìjọba ní pé kán jọ̀ọ́, kán foríjì. Ẹ̀yin olólùfẹ́ wa, ojú ò lè fi wo ẹ̀bẹ̀ eléyìí tí Adéníyì Johnson bẹ̀ lórí ẹ̀ṣẹ̀ tí Trinity Guy ṣẹ̀ yẹn? Ẹ bá wa fi sọ́ndà comment section. Ẹ ṣe gan ni. Ní belenja bó ṣe jáde Ta ní ká tó fi tó ilé tí nìyẹn pé sẹ́yìn náà ti gbọ́ o. Ojú wo lẹ fi wo irúfẹ́ ẹ̀bẹ̀ tí Adéníyì Johnson bẹ̀ lórúkọ Trinity pé káwọn ọlọ́pàá jọ kan síjú àánú wò? Ẹ ṣe gan ni, àmọ́ retí èsì yìí lọ́ndà comment. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.